Gbọ́ wá jákèjádò àgbálẹ̀ ayé. Òní lọ́jọ́ Sátidé tí ó jẹ́ on the 16 of May 2026. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ láti ń dábẹ́ ẹ̀dùn, ibẹ̀ láti ń fọ̀ bí òwe. Ẹ gudugbẹ̀ kọjá ní àná tó jẹ́ ọjọ́ Jímọ̀ ní ìlú Ìjẹ̀bú Òde. Orú ẹ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní, 1st of April, ní oṣù tó kọjá náà, níbi tí àwọn iléeṣẹ́ kan tó jẹ́ pé àwọn afẹ́fẹ́ tó jáde ń bẹ̀ bíi pollution, àwọn kẹ́míkà wọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé ló ṣe léṣe. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ lánàá ẹ̀, ó lé ní àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n tó wọ́n ju 90 lọ, almost 100 people. Àwọn ni wọ́n kó lọ sí hospital lánàá. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin òbí tí ó ṣẹlẹ̀ sí, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ jèrè àwọn ọmọ yín o. Ṣé orílẹ̀-èdè tí a wà yìí, àwọn ìjọba wa, nítorí owó, ẹ̀mí wa ò jọ wọ́n lójú? Ṣé kò yẹ kó ní industrial area lọ́tọ̀, kí àyè school wà lọ́tọ̀? Pàtẹ́pọ̀ àwọn ọmọ wọn kì í kàwé ní ilẹ̀ Yorùbá ń bí, ìlú òyìnbó ló ń lọ. Wọ́n fi ẹ̀mí àwọn ọmọ tálíkà, wọ́n fi ń ta kite. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún, wọ́n pa òbí lẹ́kún. Owó àwọn ọmọ yẹn ń ṣe mí, tó bá gbádùn nù wọn, ó lè má gbádùn ayé ẹ̀, kó jẹ́ pé sickness tó máa sìn lọ́jọ́ ẹ̀kú ẹ̀, òun ló ti gbà láti iléèwé tó lọ yẹn. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kí tálíkà kó rán ọmọ ẹ̀ lọ léèwé nítorí owó tẹ̀yìn ìjọba ń gbà? Ìjọba ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Commissioner of Education Ogun State àti Commissioner of Commerce and Industry, ẹ wá àkànṣe sí i. Ibi tá a bá pè ní iléèwé, ẹ jẹ́ kó jẹ́ àgbègbè iléèwé, ibi táwọn èèyàn ń gbé. Ibi tó bá jẹ́ industrial area, ẹ jẹ́ ká mọ̀ pé industrial area ni, kó má jẹ́ wípé ikú ni àwọn èèyàn mú létí. Gbogbo àwọn tí ọmọ wọn wà lọ́sípítù, lágbára Ọlọ́run Elédùmarè á bá wa dóòlà wọn. Ṣùgbọ́n a bẹ̀ yín, ìjọba wa, a rọ̀ yín, ẹ jẹ́ kí ààbò tó péye kó wà fún wa. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sì kò lè ṣẹlẹ̀ sọmọ olówó, torí ọmọ olówó, ọmọ àwọn tó ń ṣe ààrẹ lé wa lórí, wọn ò gbé orílẹ̀-èdè yìí, ìlú òyìnbó òun ló ń gbé. Àwa tá wà ń bí, àwa là ń jẹ̀yà ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ìjọba tí à ń ṣe lórílẹ̀-èdè, a nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Àwa náà kí àwọn kan náà torí agolo ráìsì, wọ́n sì ń tẹ̀lé wọn. Kàtà sọ pé ká gbòmìnira ilẹ̀ Yorùbá nìyẹn tọ́pọ̀lọpọ̀ yín tí kò gbọ́. Wọ́n ń ṣẹ̀mí wa lófò. Tàwọn bandit láàyè ń sọ, tàwọn bandit là ń sọ, tàwọn aráabí òun ló tún ṣẹlẹ̀ yẹn. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn bandit ń jẹ́yàn gbé, ìyẹn láàyè ń sọ. Ọ̀gbẹ́ni kan ló jí gbé ní Òkègùn ní ìlú Ìràwọ̀ tó jẹ́ businessman. Wọ́n yìnbọn fọ́mọ ẹ̀, ọmọ ọdún 10. Ìyẹn wà lọ́sípítù. Wọ́n jí bàbá gbé lọ. Ìyẹn lọ́yìn ń sọ. Tí eléyìí tó jẹ́ pé kẹ́míkà ló tún fi wá ń pa wá, ẹ̀ tún gbà wọn Chinese kọ́ bí kẹ́míkà wọn máa pa àwọn ọmọ wa, àwọn ògo ọjọ́ ọ̀la. Kí Chinese wá láti ìlú ẹ̀ wá máa fi kẹ́míkà máa pa wọ́n. Ìjọba ìpínlẹ̀ Ògùn tún gbà wọ́n láyè níjẹ̀bú Òde tí wọ́n tún pa, tí kẹ́míkà lọ tún fẹ́ máa pa àwọn èèyàn. Ẹ ṣé kò yẹ kásìkò ibi tó já sí ibi agbègbè iléeṣẹ́ kó já gbègbè iléeṣẹ́, ibi tó já gbègbè àárín ìlú táwọn ẹ̀ máa gbé bẹ́ẹ̀? Àwọn nǹkan tẹ̀ mọ̀ pé kíní àwọn kẹ́míkà tó lè ṣe nílùú wọn tó kó máa pa wọ́n, wọ́n wá ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n wá ń ṣe lógùn State, wọ́n á ṣèkan yẹn bí wọ́n á kó lọ sílùú wọn lọ́hùn. Àwa máa kú bí àwọn máa gbádùn nílùú wọn. Ẹ àwọn ìjọba wa yìí, wọn ní àánú, wọn láàánú àánú kẹ̀ láàánú ara wa torí ìjẹkújẹ àláàánú ara wa. Tí ó tó bá pa láàánú ara wa ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Káwọn kan máa fojoojúmọ́ máa dẹ́mi àwọn èèyàn lógbodò.
Àwọn bandits lánàá ń dẹ̀mí wa légbodò, àwọn ìjọba náà ń ṣe tiwọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ ọlọ́mọ ló wà lọ́sípítù ńsìn, àwọn ọmọ tó lé ní 90 peoples. Ẹ àwọn kẹ́míkà wèrè tó ń ṣe kiri, ó ti sọ ọmọ ẹ̀mí, ó ti sọ ọ́ dá láàbọ̀ ara, kò lè jẹ́ ara ayé mọ́. Ẹ̀ pa àwọn òbí ẹlòmíì lẹ́kún torí ẹ̀ fẹ́ gbowó. Ìyá àdúgbò ìkẹ́ ẹ̀yin gómìnà ẹ̀ lè gbé bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣèjọba lórí tẹ́ wá fẹ́ lọ bẹ́ẹ̀ máa bomú yín ni. Pàtẹ́mọ̀ pé ibi ikú òun lẹ́kọ́ sílẹ̀. Àwọn ẹgbẹ́ kan tó lè pa wọ́n dànù nílùú wọn, wọ́n gbé wá sórílẹ̀-èdè wa ń bí torí ìjẹkújẹ tẹ́ máa jẹ gbà wọ́n láàyè. Àwọn tí wọ́n yìí tí ó ṣẹlẹ̀ sí ní 1st of April, ibi bóyá ìjọba fún ọlọ́ àbí kíní kan àbí kọ́, àmọ́ ibi tó yanjú yẹn sí. Àwọn eléyìí wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Èmi ló tún ṣẹlẹ̀, èmi ló tún ṣẹlẹ̀, èmi ló ṣẹlẹ̀ yìí. Ìgbà ọlá fẹ́ bọ́nú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, ọba ti fi rice agolo 2 àti 1,000 àbí 5,000 àbí 20,000 tó lè tán ṣòro láyé ẹlòmíì, wọ́n á dìbò síbi tó yẹ kó dìbò sí. Torí ẹ̀, ọ̀rọ̀ díẹ̀ ó tó fọmọlúàbí tó bá dénú àádódíndí. Àwa ń pariwo oúnjẹ sí àwọn fẹ́ dàlú ọ̀daràn níwọ̀n kankan. Òun ló ń ṣẹlẹ̀ yìí nìsín, òun ló ṣẹlẹ̀. Mọ̀ pé náà ọmọ wọn tó ń kàǹpé fún wọn náà, nǹkan tó ṣẹlẹ̀ yìí máa kà wọ́n náà. Orí wọn wá pé orí everybody accept, orí tó kọ́ àti bẹ̀rẹ̀ sí ni máa pé ń sìn. Ẹ Ọlọ́run bá kó ṣàánú ẹ̀mí àwọn èèyàn. Wọ́n ń da légbodò ńlùú yìí o, wọ́n ń da légbodò gan. Tàwọn Fúlàní bandits wà ń bẹ̀. Eléyìí tíjọba tún ṣe tú àwọn China tó wá ń dá léṣẹ́ lẹ̀ lọ́dọ̀ wa ń bí, tó fi kẹ́míkà ń pa wá. Ó ṣẹlẹ̀ lógìjọ náà lẹ́nujọ́ mẹ́ta lógùn State náà, wọ́n kọ́ bò mọ́lẹ̀ ni o. Àwọn epo arítọ́ ló ń ba ló ń ṣàkóbá fún ọ ní Ìṣàrà ní Remo North tó pariwo, ìjọba orí kọ̀ọ̀kan ṣe sí. Àmọ́ epo arítọ́ dà gbogbo àwọn Ìjẹ̀bú-Igbó lọ sí Òru tó yẹ pé tó bá ṣe kinní bá bà kan wá bá pánà àwọn ará ìlú já ba gbogbo kan wọn jẹ́. Ẹ sọ sí o, bàtàrà ìlú bá bínú sìn ẹ bẹ́ẹ̀ sì kó sójà bọ́ta, ẹ máa wo ẹ máa ní kó máa protest. Ó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ọlọ́run ń jẹ́ káwọn ọmọ ọlọ́mọ kó kú o. Gbogbo ìbò yín primary gbogbo tẹ́ ń ṣe ẹ̀ ní lè ṣe tọ́lá àwọn òbí àwọn ọmọ ẹ̀ wọ́n á fi gbé èpè bá ti ń jẹ́, àwọn èpè bá ti ń jẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ẹ̀ wà kan ṣe sí káwọn Chinese má kàn máa wá láti ìlú wọn, á máa pa wá nípakúpa pẹ̀lú àwọn kẹ́míkà wèrè tó ń ṣe. Elédùmarè, gbogbo ẹ̀yin tọ́mọ yín wà bẹ́ẹ̀, lágbára Ọlọ́run kò sí eléyìí tó máa kú nú wọn. Wọn á yé Elédùmarè á wò wọ́n láwòye, torí Elédùmarè lọ́wọ́ abiyamọ òde ọ̀run, á bá yín tọ́jú wọn lágbára Ọlọ́run. Wọn á ṣe fún yín jẹ lágbára Ọlọ́run. Ẹ ní fojú sunkún ọmọ, àwọn ọmọ yín náà ní fojú sunkún yín. Ṣèbí táwọn ọmọ school nìyẹn, eléyìí tó máa fẹ́ lọ tó pé lẹ́yìn ọdún kan náà máa pa àwọn èèyàn díẹ̀ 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 náà atẹ́gùn àti mọ̀. Èmi gan á tún lọ fa cancer sí lára wọn, á máa dáwó, wọn á máa ná tọ́jú àrùn cancer. Torí ẹ̀, Elédùmarè á gbà wá lọ́wọ́ àwọn tó ń ṣèjọba lọ́wọ́ wa o. Àwa náà kẹ̀ á lè sinmi ìjẹkújẹ tá à ń jẹ kiri tó jẹ́ ká máa tẹ̀lé wọn o. Tá a bá ń sọ ọ́ sìn wọn náà fẹ́ dàlúrú. Àwọn ọmọ ọlọ́mọ ní ìsìn, àwọn ọlọ́mọ kan tójú wọn rí, àwọn òbí wọn lọ́ máa mọ ìrìn táwọn ti rìn lẹ́nu àná tó ti ṣẹlẹ̀ báyìí. Elédùmarè á bá wa dùn yín nínú o, bóyá máa jẹ́ nìyẹn o. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní jẹ́ tiyín lọ́lá Ọlọ́run. Once again, Koiki Media bring you the world closer to your doorstep. Ẹ má gbàgbé láti bá wa máa share program, bá wa pín kiri. Ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ kẹ̀dẹ̀ máa bá wa like ẹ, ẹ jẹ́ wa ní YouTube wa, ẹ love ẹ, ẹ ṣe gbogbo ẹ. Ayé yóò ní bàjẹ́ lọ́lá Elédùmarè.